Ẹ̀ ìyẹn ló máa ń bàbá tó fi máa ń fọmọ rẹ̀ nígbàdí wáì wáì la máa ń yọ kòbókò sí wọn, la máa ń yọ ẹgbá sí wọn. Ìyẹn ló mú wa tá a máa ń na àwọn ìyàwó wa. Kí ló ń ṣe ìwé gbọ́ràn ni? Tàzírù ni. Tàzírù ni ọkọ ń ṣe fún ìyàwó. Àyíbẹ̀ ẹ̀kọ́ ní ìyá wa. Bẹ́ẹ̀ ni ó wà ní Alùkùránì, alùsúnà ni wáyé, alùsúnà ìtakò kùránì. Ọkọ máa ń ná ìyàwó lẹ́kọ̀ọ̀kan tí àmọ́ kìí ṣe pọ́ǹchì là ń sọ o, kìí ṣe báńgáàdì yẹn kọ́, ó lè gbà kó gbà tí yé. So ilé tàzírù ni ká lè sá. So ká léèyàn sá, kò síbi tá àti lò. Ọ̀gá máa lò lórí ọmọṣẹ́, afá ọmọ lórí ọmọ kí òbí máa lò lórí ọmọ. Ẹ̀hẹ́, òbí tó fẹ́ bọ́ wọn wípé ọmọ òsálámọ̀, tàzírù ni tó ti yé. So tàzírù yẹn sì nìyí, á wáyé nígbà mú sí pé tọ̀ ọmọ yìí kò fẹ́ gbọ́ ohun tóun sọ, kò fẹ́ gbọ́ yé, kò fẹ́ mú lò. Kìí pé yóò nà ní pé ah sálámọ̀ ló wá gbé jù sílẹ̀, sálámọ̀ ẹ́ sálámọ̀, àbóbi sálámọ̀ sọ pé sálámọ̀ alékùn, ọmọ wà dáhùn sálámọ̀, kò dáhùn pé wà alékùn sálámọ̀ nítorí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n kìí ṣe ọ̀nà lórí ọmọ yẹn. So bí òun nítorí yẹn kó wá na mọ́ torí pé ó gbọ́ ọ̀rọ̀ yẹn jù sílẹ̀ rárá, kó na mọ́ nítorí pé ọmọ yìí fẹ́ bàjẹ́. So kò sí láìfi níbẹ̀, wallahu a'lam. Lọ́dọ̀ àwọn obìnrin ń bọ̀. Ọ̀yá náà ó máa tún kí láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ àlọ́lá ò bàjẹ́ o, bọ̀tí inú ti bàjẹ́ tó bá ti bàlágà. Obìnrin náà ni, obìnrin kọjá náà ni, obìnrin kọjá, bóyá obìnrin ló kọjá wájú obìnrin ni o, bóyá obìnrin ló ń kínu àbọ́kùnrin ló ń kínu, tó pẹ́ tó bá ti lè kọjá bá jẹ́ obìnrin àbí ajá dúdú àbí kẹ́tẹ́kẹ́tẹ́, ó ti bàjẹ́. Yẹn lọ̀rọ̀ tó nílẹ̀ lọ́rọ̀ àwọn àfà. Tó yẹ pé àwọn tí ó bá yàtọ̀ sáwọn nǹkan wọ̀nyí ni, bí àwọn ọmọ obìnrin tó ti bàlágà àbọ́kùnrin alágídí tó bá kọjá kò bá ìrun jẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹni yẹn gbìyànjú láti dá a padà síbẹ̀síbẹ̀ agídí jẹgàba lọ́kàn ẹni yẹn, so ìrun ẹni yẹn ó pé dáadáa. Ṣùgbọ́n tóun náà bá gbìyànjú àti dá padà, ó kàn fọmọ yẹn lẹ̀ tó kàn rákùn wájú ẹ̀ kàn lọ pé ọmọ rẹ̀ ni, ìyá rẹ̀ ni, ìyá ló ń kínu, ọmọ ló ń gba wájú gbà ẹ̀, ìrun arábìnrin yẹn á dínkù ní ládàá. So tó bá ti yàtọ̀ sí àwọn kan mẹ́ẹ̀ta yìí, ìrun máa ń dínkù ní ládàá ni, kò bá kìí ba ìrun jẹ́. Ṣùgbọ́n àwọn kan mẹ́ẹ̀ta yìí máa ń bà ìrun jẹ́, yẹn ni tó nílẹ̀ lọ́rọ̀ àwọn àfà náà.
Èèyàn kan tó lọ tó wá pàdé èèyàn tẹ́nìkan wá, tó tẹ́nìyàn wá tọrọ nǹkan rẹ̀ pé tó sálámà pé àfá ebi ń pa àwọn kíní kan ebi ń pa àwọn ọmọ ìlú tí àfá yẹn wá fún kí ni ìdájọ́ tó wà lórí ẹ̀?
Ṣáfà ní àbí òní? Ẹni tí ó tọrọ owó lọ́dọ̀ àfà pé ibi ń pòun káfà fún olóhun tó fi jẹun, àfà ò wá fún, àìfún àfà, àfà náà ò ní ni, kò sí kankan. Àfà gan fún rẹ̀ náà bónà bá bùkátà gan, wọ́n lè jọmọ́ lọ, wọ́n jọmọ́ tọrọ owó tó ti yé, tó náà méjì di kí ni aláìní. So àfà ò lẹ́sẹ̀ kankan rárá. Mọ́tò ẹgbẹ́ àfà bá ní, àfà náà mọ́ ń tọrẹ. Lára ìbàjẹ́ tí ń bẹ lára àwọn àfà, àfà èyí tọrẹ, ìbàjẹ́ ni, kìí ṣe ọlá, àìlẹ́kọ̀ọ́ sí ni, kìí ṣe oríire. So àfà náà mọ́ ń tọrẹ. Ànábì sallallahu alaihi wasallam ìmọ̀ tọrẹ, kò sẹ́ tó tọrẹ tó láyé, kìí fẹ́ ní nǹkan lé kẹ́nìkan dé kó lóhùn rárá, á gbé fẹ́ nìyẹn, kódà bébí ó bá palẹ̀ bí ó pa. Ti àwọn oníbà ti wá dé lẹ́vù yẹn o. Ti káwọn mọ́lọ́ ní káwọn mọ́lọ́ ní ìmọ̀ ní akọ pé ah àmàrò kí mo nílé o, àpò rẹsì, àpò gàrí, ókè mo lówó lákàntì 10,000 naira, ó dáa lọ́dún làbáyé gbogbo máa fi tọ́ irọ́ o, irọ́ o. Torí pé àwa ní ojúṣe táwọn ó ṣe lé àwọn lórí. Arábìsìn náà bá náà bí bá jẹun fóṣù kan, àwọn mọ̀lẹ́kà máa ń fún lóúnjẹ jẹ gẹ́gẹ́ bó ṣe sọ. Àwọn ò ní o. Dúró tọ́nà bá kádàrá gbà béèrè yín, afẹ́fẹ́ gbé béèrè àwọn ọdún tuntun náà.
Ẹni tó yẹ pé inú compound bóyá wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ sòkú, òkú ni wọ́n fẹ́ ṣe.
Òkú.
Naam.
Àwa dẹ̀ ti mọ̀ pé kò dáa, so wọ́n á fẹ́ yá bóyá kòkó ọṣẹ wa àbí kúlà téèyàn lè yá wọn, àbí kó jẹ́ pé èèyàn fàgà rẹ́ǹtì rẹ̀, ṣùgbọ́n owó ajá tó jẹ́ pé lọ́wọ́.
Naam. Naam. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yá nǹkan lọ́wọ́ èèyàn, àbí pé yíyá rentage lọ́wọ́ èèyàn, tásì mú pé tó fẹ́ ṣe, tó fẹ́ lo kíní yẹn fún, ó tako òfin Ọlọ́run tó ti yé, a gbọ́dọ̀ gbà. Yálà ọ̀kadà là ń wà ní, mọ́tò là ń gùn ní, ilé la kọ́ ni, kòkó orin la fi ń rẹ́ǹtì ni, tapoli la fi ń rẹ́ǹtì ni, a gbọ́dọ̀ gbà. Tó ti a gbọ́dọ̀ gbà. Tá bá fi lè gbà, a jọ pín ìyà, torí pé a jọ pín ẹ̀ṣẹ̀ ni. Bí àpẹẹrẹ nísìnyí, àwọn máa ń fi kòkó rẹ́ǹtì, wọ́n bá bá wọn fẹ́ fi kòkó rẹ́ǹtì, kí káwọn fẹ́ yá ìkòkò, èyí la fẹ́ gbà, tá a sì mọ̀ pé wọ́n fẹ́ fi ṣe ó tako òfin Ọlọ́run, a gbọ́dọ̀ gbà. Èyí tí wọ́n bá wá yá lọ́dọ̀ wa táwọn kan fẹ́ lò fún tó bá òfin Ọlọ́run bá mu, tó yàtọ̀ sí pé a gbó lọ́wọ́ wọn, á tún gba ládá lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lè tẹ́ pé wọ́n fi tako òfin Ọlọ́run, kódà bá gbowó á gba ẹ̀ṣẹ̀. Tí wọ́n gbọ́dọ̀ Ọlọ́run ní ta'awanu 'ala al-birri wat-taqwa wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ọlọ́run ní ká ran ara wa lọ́wọ́ lórí dáadáa àti tí ó bí ìpayọ̀ Ọlọ́run sórí ẹ̀mí wa, ká má ran ara wa lọ́wọ́ lórí tí ó bí ẹ̀ṣẹ̀ àti ìkọjá àlà. Tó ti yé, ó lè ní afáyé dákun ẹgbẹ́ mi lọ́kadà débẹ̀ yẹn, máa fún yín ní any amount débẹ̀ yẹn, ó fẹ́ lọ jalè ń bẹ̀, àní dáhùn. Agbèrò ó fẹ́ lọ gbowó mẹ́, àní dáhùn, àní dáhùn. Ọmọ tó sáńlé bàbá rẹ̀, àní dáhùn. Obìnrin tó jáde kúrò ní láìgbà yọ̀ǹda, àní dáhùn. Tó ti yé, tó gbẹ́nikẹ́ni tó bá dá sí pé in tó ṣe àbúsùnmọ́ máa lè tán jẹ́ ní ẹ̀kan tán ní jẹ́ pé tó bá fi lè ṣe ó tako ohun tó fẹ́ lò fún, ó tako òfin Ọlọ́run. Tó dé sí ọ̀dọ̀ wá sí ni yóò ti wá lo, yóò ti wá láǹfààní nǹkan yẹn, a gbọ́dọ̀ náwó lórí ẹ̀, kọ́lọ́run bá kó má bàa bínú sí wa. Naam, lọ́dọ̀ àwọn obìnrin. Naam. Naam, yẹn náà kò bójú mu bẹ́ẹ̀. Àìmọ̀ wádìí pé ah, ẹ̀yin tẹ́ fẹ́ rẹ́ǹtì ṣíà, tẹ́ fẹ́ fi ṣokú náà, fẹ́ fi ṣe àwọ, àìbéèrè. Ló gbà táwà bá ti mọ̀ yí pé tó fẹ́ fi ṣe nìyí, ìpìlẹ̀ ni pé a fi ṣe àrẹ́ǹtì fẹ́ anybody tó bá ti wá. Gbé tá bá ti mọ̀ yí pé fẹ́ lò fún tí ò da, àní fẹ́rẹ́ǹtì fún. Lábẹ́ kọ̀rínà máa ń wá tẹ́lẹ̀ nígbà míì, kọ̀rínà trace máa ń wáyé nígbà míì. Nígbà tá a rí pé ókè o, carnival, àwọn ọmọ àdúgbò ni, aṣọ carnival náà wọ̀, wọ́n wọ aṣọ carnival gbogbo wọn, tán wá ra blọ́ọ̀kù ńlé wa, tán wá ra, tán wá fẹ́ rẹ́ǹtì ṣíà. Èmi ò kú mọ̀ pé ṣe carnival, ah, ó ti mọ̀ pé carnival rẹ̀ fi ṣe, ó ti mọ̀ yún. So yìí tó bá ti mọ̀ bẹ́ẹ̀, a ti mọ̀ nìyẹn. Tó bá ní kíyàn mọ̀, òní bẹ́yà láì ní yẹn fẹnu sọ, àbó fara sọ, tó bá ti lè fẹnu sọ àbó fara sọ, àgbọ̀dọ̀. Wọ́n fẹ́ ra blọ́ọ̀kù lé wa, àrẹ̀ ìgbọ́n wọṣọ carnival, ah, kò sí, kò sí náà ni, àdẹ̀ nílò tọ́, kò sí ẹni wípé blọ́ọ̀kù carnival èmi ò ní lé, mi ní. Àbó mọ́lì nàbí ìlú wa bá wa pé àjọ afẹ́ra blọ́ọ̀kù fún mọ́lì nàbí wa ni, blọ́ọ̀kù mọ́lì nàbí, ó ti tán, kò sí, kò sí àní blọ́ọ̀kù mọ́lì nàbí ilé ìta nílé fáwọn tó fẹ́ ṣàkíkọ́, àwọn tó fẹ́ ṣe wà límọ́tò nìka, nǹkan oríire, nǹkan dáadáa, kanal barika, ẹ̀hẹ́n, bá ṣe máa ṣe nìyẹn. So ayé ràn yàn lọ́wọ́ torí pé bó la fẹ́ tú àwùjọ yìí tó, tá bá ń ràn yàn lọ́wọ́ lórí ìbàjẹ́, kò dẹ̀ sẹ́ni tó lè tú àwùjọ yìí tó tó ju àwọn alùsùnà lọ, tó ráwà la ní òfin, àwọn láti gbọ́dọ̀ pófin jù, tó ráwà ní Ọlọ́run máa bí jù tó ti yé. So tó bá ti jẹ́ ìbàjẹ́, ayé ràn yàn lọ́wọ́. Tó bá kọ́lé, ẹnìkan ní àfáà dákun ẹjọ́, mo ní di rúùmù kan fún chọ́ọ̀chì ní, mọ́ dáhùn, mọ́ dáhùn. Afẹ́ dákun ẹjọ́, ṣọ́ọ̀bù yín fún bàbá Jẹ̀bú, mọ́ dáhùn. Àìgbé fún ndésìn gbogbo tá a bá ń ṣe pátá, eléyìí tá à ń sọ yìí kò yẹ nìkan kan lẹ́ o. Òun ló dé àwọn àfáà lùsùn náà wọ́n fi ṣe jálàbí o. Bẹ́ẹ̀ náà ló dé gbogbo àwa náà, ohunkóhun tá a máa ṣe pátá, àìrànyàn lọ́wọ́ lórí ìbàjẹ́. Àti télọ̀ náà, télọ̀ tó wá bẹ́ẹ̀ pé bá ọ̀nà ṣọ, wọ́n náà wá wọn, ó wá wọn ẹsẹ̀, ó wọ́n dé kọjá kókósẹ̀, Ọlọ́run ó bí ọ o, Ọlọ́run ó bí ọ ní sùsà tó ràn ó bá tẹ̀rọ ní sùsà Ó ràn alal kàbẹ́yìn, ó wà ràn, ó tún wá kọjá kókósẹ̀, Ọlọ́run bí ọ. Ọkọ̀ Ọlọ́run níbi yẹn. Nam. Nam. Kó kanlẹ̀. Ṣẹ́ni ẹ máa ń wọ kanlẹ̀? Ó náà mú sọ, ṣé tẹ́lọ̀ máa ń wọ kanlẹ̀? Tẹ́lọ̀ ẹ máa ń wọ kanlẹ̀ tiẹ̀. Ókè, ṣé wọ́n ni? Ṣé wọ́n máa ń wọ kanlẹ̀? Kí ló dé tó fi wọ kanlẹ̀? Kò Ọlọ́run bò fẹ́, àmọ́ Ọlọ́run bá fẹ́ kárán fún yàn. Kí ló dé tí wò fi jẹ́ kó kanlẹ̀ títí ẹ tí wọ́n wọ̀? Ókè, inú nìkan ni yọ́n fi kanlẹ̀. Àbófin tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ló tó mọ̀ pé tó bá ti kírun nísìn, ó lè wọ́ kanlẹ̀. Ẹ̀hẹ́, ó kírun ó kírun, ó gbọ́dọ̀ wọ́ kanlẹ̀, àbí? Láìláì. Ní tó bá ti jẹ́ haramu fún wọn, haramu ní fẹ́lòmí náà. Ìyẹn láì fi tọ́tí. Títí ìyẹn láì fi mutí. Ìyẹn láì fi ran ọlọ́tí. Títí no, àárín wọn àtẹ́niyẹn nìyẹn. Tó ti yé. Ibi tí wọ́n ti mọ̀ ṣe rí gbẹ̀yẹn, ìwọ náà ti mọ̀ yí pé ah, ìwọ náà ti ń dẹ́ṣẹ̀. Tó bá sì rán kọlẹ̀ fún yàn, mọ́ ríra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Torí pé àwọn ṣe wá sí pé káwọn kan mọ́ ràn kanlẹ̀ mọ́, àbí? Ìwọ sì rán kanlẹ̀ fún yàn. Nínú àwọn tó jẹ́ kí káwọn èèyàn kọ́ rí wá sí múlò nàbà yìí wá. Àbẹ́ni tó ń bẹ lọ́run pé tọ̀, Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn o kọ́ gbọ́ súnà yé o, kọ́ wọ́n wọ kanlẹ̀ mọ́ o, at least alàlẹ́kà abẹ́ni lórí kókósẹ̀ o, wọ́n sì ń jẹ lára kanlẹ̀ náà tó yẹ ká dùn àwọn àgbà láfáà yìí wà. Bẹ́ẹ̀ lẹ́lẹ́ tó dá sí pé ó ń tẹ oníkọ̀mpútà ló ti yé, tó ń bá àwọn kírísẹ́nì tẹ pósítà ìsọjí àti ìsọjákú àbáwọn Mólídì. Oní mùsùlùmí tó bá ń ṣe léyìí, kódà bí ó ṣe ìsọjí, yóò mọ̀ gbaládẹ́ tó ṣe ìsọjí, torí ó ti contribute, ó ti dákun. So àìdákun ẹ̀ṣẹ̀ bó ṣe wulẹ̀ kó mọ, bó ṣe wulẹ̀ kó kéré mọ́, rárá àìdákun, yálà lọ́rọ̀ ẹnu àbí ṣe àìdákun, mùsùlùmí ìdánwò. Last question lọ́dọ̀ àwọn obìnrin. Now, ah, ta ló ní tí ẹ̀ gangan? A sọ fún wọn ni, yóò sọ fún wọn náà ni. Ní tí yóò bá nígbà ìyẹn mọ́ yarí ni pé rárá o, tẹ́ pé bá fẹ́ kó mọ́ o, ẹ fẹ́ ṣìyàwó o, ẹ lè wá, but fẹ́lẹ̀ tẹ́fẹ́ lè fún yìí, no, mi ìgbà. So tẹ́ni ò bá lè sọ, àlébù yẹn ọ̀dọ̀ ẹni ẹ ló wà, wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ télọ̀ ni. Kẹ́ni gbogbo tó bá jẹ́ nǹkan tó yẹ ká ṣe, tá a bá ti lè ṣe, àlébù yẹn ọwọ́ wa ló wà. Kì í pé ṣẹ̀ríà tún wá lẹ̀ yìí pé a lè fọ́ọ̀lù sínú ẹ̀, á ríra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Tó ti yé, àìràn èèyàn lọ́wọ́ lórí ìbàjẹ́ tẹ́sí Islam tí ó kọ́ wa ní tí ó bá ti dá kò dá náà ni, kò pé méjì. Àgbọ̀dọ̀ rẹ ní lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pẹ̀lú ìṣe àríyàn tó ń jalè lọ́wọ́ náà, ẹkúṣẹ́ ń bẹ̀ wọn o, ẹni náà ti jalè. Yẹn láì fi kí oní Christmas pé Happy New Year, kódà bá ṣe tòdésìn, láì fi kó oní mọ́lì nàbí yìí pé ẹkú mọ́lì nàbí yìí ní o, tó bá ti lè kí ẹjọ́ ń ṣe náà nù. So yálà ọ̀rọ̀ ẹnu àbí ìṣe, tá bá ti lè fi kún ìbàjẹ́, àwọn náà ti rẹ̀ ènìyàn lọ́wọ́ ní ìtọ́lọ́wọ́ bó fẹ́. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallama. Subhanaka Allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.